Gbogbo ṣọ́ọ̀bù wọn yẹn jóná.
Nǹkan tó ṣẹlẹ̀ pé ní aago bíi like aago 9 sí 9:30, a kò gbọ́ àwọn bus stop ní Berger bus stop, a kò gbọ́ pé building yẹn kọ́. Normally building yẹn, àwọn tó máa ń kẹ́rù síbẹ̀, àwọn different, like a beer, ó dàbí pé bíi warehouse ńlá ni jẹ́ gbogbo owó tó ń tajà ní Berger, wọ́n máa ń kó ẹrù síbẹ̀. So àwọn èèyàn ṣì ń tajà wọn lọ normally ní time yẹn. Wọ́n kò gbọ́ gbò ní bus stop yẹn. So the next thing after that gbò tágbọ́ yẹn, a kò pé iná kan jáde ni. So àtẹ̀tẹ̀kẹ̀ pé iná tó serious, pé bí iná kékeré kan ni bàtà máa súnmọ́ ibẹ̀, àì pé iná ń jáde nínú ọ̀ building yẹn. So kò pé ìṣẹ́jú 5 again, àtúgbọ́ gbó again. So ó mì pé gas, bíi gas, àwọn bíi gas, ó lè jẹ́ gas tó ń ta gas or fridge gas ní kíní ẹ̀ ti kọ́ wọn. Bí nǹkan tó ṣe pé, and initially nǹkan kan máa ti fa náà yẹn àti nǹkan tó fa náà yẹn gangan, but nǹkan tó yẹ kí náà máa blow sí, tó fi explode sí ni pé gas tó wà nínú àwọn store yẹn ló ń fún wọn ní that kind of explosion. So kò dẹ̀ pẹ́ náà, and we must also láti commend àwọn firefighter náà. Kò pẹ́, kò tẹ̀ tó after sí kẹlẹ̀ ṣe, kò tó like 6 minutes ni mọ́tò àkọ́kọ́ dé, firefighter àkọ́kọ́ dé ló kọ́kọ́ ń da omi sí, but iná mọ́tò yẹn tán, omi mọ́tò yẹn tán ní kejì náà ti dé. So right ní báyẹn sọ̀rọ̀ sí, mọ́tò méjì ló ti wà nílẹ̀ sí tó tún da omi síbẹ̀ yẹn sí. But á wo situation omi iná yẹn gan, iná yẹn ṣì lọ gan. Ó mi pé inú building yẹn gangan, ọlá pé building yẹn jẹ́ strong building, iron building ni, iná yẹn ti jáde síta gangan. Iná tó nǹkan tó ti jó lásán bí yẹn, ó ti worse, but inú building gangan, iná ṣì ń jó inú building tó dẹ̀ worse gan. So the challenge náà ni pé more water, firefighter pẹ̀lú omi ọlá ti wá at least like four at the same time láti bá omi iná yẹn jà. If not, wọ́n lè pa kíni. Àtàdé wo ẹ̀ tá wo surrounding building yẹn gangan, ilé wà lẹ́gbẹ̀ẹ́, church ńlá Redeem tó jẹ́ headquarter ó tún wà lẹ́gbẹ̀ẹ́ náà. So ilé àwọn wẹ́ hotel pọ̀, àwọn various shops ó pọ̀ gan bí ẹ̀. So according to some of them, àwọn tó ń tajà, wọ́n pé nǹkan tó worth millions already ló ti ń jóná. So but that wo bí ìdìbò yẹn tóbi, àwọn pé it's a big store, it's a big warehouse, and we can't àkàlẹ́ àlè sọ the amount of nǹkan tó máa worth níbẹ̀ yẹn sìn. So it's a serious thing. So the situation right now is that the firefighter, àwọn firefighter wọ́n láti gbé omi like three tank to come at the same time. Bọ́lá ń gbọ́ ẹ̀kan wáyé, ẹ̀kan wá wáyé, kò lè affect, kò lè suppress iná yẹn. So the best thing pé cause tètè make effort to suppress it. If not, and a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kí ni kò ṣe òru ló ṣẹlẹ̀. Tẹ́pọ̀ òru ni, ó máa worst, ó máa ti pa ọ̀yàn bí àtọ̀ ọ̀yàn á sùn. So ẹ̀lẹ́pọ̀ ọ̀yàn sùn bí i bóyá jẹ́ alẹ́, ilẹ̀ tí ṣùjù, ọ̀yàn ṣe wọn ta. So ọ̀yàn sábọ̀ta, ọ̀yàn sábọ̀ta. So kò sí anybody níbẹ̀. There is no any accident of person. There is no accident, no, there is no accident of anybody. Everybody is out. Ọ̀nà tó ń sùn bí àwọn tó ń gbé bẹ́ẹ̀ tí kọ́ ìwọ̀n jáde. So kò sí ẹrù ẹni pé, but so far so good. They just goods and property that been burnt tó tẹ́ pé wọ́n ń jó, kò sí èèyàn kan tó nípa lára kankan.
This is bad.
Ó ti mú àwọn wáyà yẹn.
Ilé eléyìí ò ní kú o, ilé eléyìí kú o.
No be the text message 11111. Anything wey dey happen, like tell this motor suppose to enter here. Ah, ẹ jẹ́ bá a sọ fún wọn dáadáa kán bá wọn mọ tá a máa ṣe. Ẹ wo sọfàlẹ̀ tó wà ń sìn. Wọ́n tiẹ̀ wá aṣọ pé wọ́n try, wọ́n try, wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú, àmọ́ bá ṣe wáyé sí ó yẹ kó tó bí mẹ́rin ọ̀ márùn kọ́ wó dé. Bó ṣe dé yìí sí, àwọn kan wà lẹ́yìn lọ́tọ̀ ń sùn lọ́wọ́ táwọn ọmọ báyìí, àwọn kan wà tí wọn tiẹ̀ ti sùn rárá. Anybody ọmọ tó fa náà yẹ ẹ sàn ẹ̀mẹ̀ tó dẹ̀ wà mẹ́ta ọmọ rescue pé kí ló ẹ tó wà ní ṣọ́ọ̀bù àti ẹ tó sì lé ẹ dẹ́ sàn. Ìdá sọ ní sí pé tó bá gbé jọ́ mi ní bí mọ́tò ẹ ṣe ń bọ̀ yẹ, ó yẹ kó tó bíi márùn lẹ́ẹ̀kan náà, nǹkan yẹn ti máa lọlẹ̀ díẹ̀. Wọ́n lé tó wà lẹ́gbẹ̀ẹ́ náà látún rescue pé gbogbo wọn kéré wọn máa lọ ẹ̀jọ́ ẹlòmíì ti máa sùn nílé wọn. Ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ upstairs ńlá yẹn ń sìn, àwọn èèyàn wà nú ẹ̀, àìsàn lọ́n jí wọn ń jáde síta ni sẹ́dọ́sàn, àìsàn lọ́n jí wọn. Àwọn kan tó wà lẹ́yìn lọ́run tó yẹ pé ilé náà tún ń gbé ń bẹ̀, àwọn ẹlẹ́mọ̀ mọ̀ ń sìn báyìí sẹ́dọ́sàn. Wọn sọ ẹjọ́ tó bá a sọ pé wọn ò try, wọ́n try o, àmọ́ next time ó kéré jù márùn-ún mẹ́fà kó tẹ̀lé àwọn lẹ́ẹ̀kan náà, rescue yẹn ti máa ó ti máa lọlẹ̀.
Kí wọ́n bá wa sọ fún àwọn panápaná kó máa ready ní gbogbo ìgbà wípé tí iná bá ti ṣẹlẹ̀ báyìí, kó jọ kó máa jẹ́ bíi mọ́tò mẹ́rin márùn-ún ló máa tẹ̀léra wọn wá. Ẹyọ kan àwa lu láti ń paná látàárọ̀, a rí panápaná lè pè wọ́n pè wọ́n pè wọ́n kó tó dé, ó ti pẹ́ jù bẹ̀tì. Pẹ̀lú ẹ̀ náà, èyí tó tún wá, omi díẹ̀ ló wà nú ẹ̀. Gbogbo orú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kò lè yẹ kó máa rí bẹ́ẹ̀. Ẹ jọ, abẹ́ ìjọba wípé kó jọ kó ràn wá lọ́wọ́, kó má jẹ́ kí ilé ayé ìbàjẹ́.
Each local government in Lagos State, they should have fire service. Common water is not inside the fire service, and that's already fucked up. Tell our government they need some changes. Each local government, they should have fire service. Sanwo-Olu, let there be fire service in Ojodu Berger.